Ta ni Isaac Ọmọdéwu tó di olóògbé? Isaac Ọmọdéwu bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Òtù kí ó tó tẹ̀síwájú lọ sí ilé ẹ̀kọ́ Baptist Modern School Òtù, Community Grammar School Òtù àti ilé ẹ̀kọ́ girama Ansarudeen High School Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó kẹ́kọ̀ọ́ gboyè gíga àkọ́kọ́ nínú ìmọ̀ ìṣirò ní ilé ẹ̀kọ́ gíga Yaba College of Technology ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn eléyìí ni ó tẹ̀síwájú lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti kẹ́kọ̀ọ́ gba oyè míì nípa ìmọ̀ ìṣirò owó ní Fásitì New York, ìyẹn New York City. Bákan náà ni ó tún kẹ́kọ̀ọ́ gboyè míì ní Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ilé-Ifẹ̀. Ajíbóyè Ọmọdéwu ṣiṣẹ́ ní oríṣiríṣi iléeṣẹ́ lórílẹ̀-èdè Amẹ́ríkà kí ó tó wọ inú òṣèlú. Ní ọdún 1979, ọ̀dọ́mọdé Ajíbóyè Ọmọdéwu bẹ̀rẹ̀ sí ní fojú sí ètò òṣèlú nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní kópa nínú ìpàdé òṣèlú pẹ̀lú bàbá rẹ̀, olóògbé Alàgbà Ọmọdéwu. Iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí olóṣèlú bẹ̀rẹ̀ ní pẹrẹu ní ọdún àkọ́kọ́ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí, olóògbé Abíọ́lá Ajímọ̀bí gun orí àpèrè jọba lọ́dún 2011. Ajímọ̀bí yan Ọmọdéwu gẹ́gẹ́ bí kọmíṣánná fún ilé ìgbé àti ààtò ìlú. Ó lo ọdún 2 ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba náà kí ó tó di pé wọ́n gbé e lọ sí ẹ̀ka ìjọba ìbílẹ̀ àti ọ̀rọ̀ oyè jíjẹ gẹ́gẹ́ bí kọmíṣánná nígbà tí Ajímọ̀bí ṣe àtúntò àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. Ó ṣiṣẹ́ fún ọdún kan ní ẹ̀ka yìí kí ó tún tó padà sí ẹ̀ka ilé ìgbé àti ààtò ìlú tí ó wà tẹ́lẹ̀ rí. Ọ̀pọ̀ ìrírí tí ó ti ní nínú ààtò ìlú àti ètò òṣèlú ló mú kí ó du ipò alága ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó sì wọlé ní ọdún 2021. Ipò yìí ni Ọmọdéwu wà títí tí ọlọ́jọ́ fi dé. Olóògbé náà fẹ́ aya, ó sì bí ọmọ mẹ́ta, obìnrin méjì àti ọkùnrin kan. Ọdúnayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.